Ọmọ ló sùn yìí. Ta ló wá ń sunkún?
Lókè tí o bá fẹ́ rí ojú púpọ̀ mi, á dà kó lọ pa ọmọbìnrin yẹn fún mi. Ṣùgbọ́n mi nǹkan tí mo sọ, tó bá ti pa tán lẹ́yìn ìgbà yẹn, wàá gba balance ẹ̀.
Mommy, who are those people?
I don't know.
Ìwọ tó ń tọrọ báárà.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Mummy mi, mummy mi, mo mọ̀ wọ́n, àwọn ló fún wa olówó lẹ́nu.
Ah, na you I give ₦1,000 now. Ẹ ń tọrọ báárà. Then what's happening here? Fún mi lówó mi jọ. Àlàyé náà bá yẹ ẹ fẹ́ bàjẹ́. Mo ti fi 1,000 mi ṣe business.
Ìwọ kò tọrọ báárà.
Ọ̀ ń parọ́ fún mi, àwọn tún fẹ́ máa deceive àwọn gbarúmọlẹ̀.
Tí bá padà wá sí bẹ́ẹ̀ sí yìí, máa jẹ́wọ́ ẹni tí mo jẹ́ fún un. Tí àti ẹni tí mo ti
Wo àwọn eléyìí ò gbọ́ nǹkan kan o. Ò jẹ́ tẹ́wọ́ yẹn ń sìn, because tó bá tẹ́wọ́ yẹn wò, wọ́n á gún ẹ yamayama ni.